Iná là ń ṣe wàhálà fún. Owó olówó iná là ń làkàkà fún. Okòwò jọ ò lè jẹ́, okòwò jọ kò wúlò fún ọ, okòwò jọ ò fi ṣàǹfààní kankan. Kọ́dà ẹlòmíì tún lówó, aṣọ tó ti ya lẹ́yìn ọrùn ni ọmọ àwọ̀. Ó lówó, nígbà wọn bá ní à àwọn wá ràn lọ́wọ́ lọ́dọ̀ rẹ̀, yóò wá kọ́ ọba àpò, ó ti ní àpò burúkú kan tí máa wọ̀ tó ṣe pé ó ti lu, yóò wá yọ ọmọ àkájáde ńbẹ ẹ̀rọ náà tálákàtù lòun kò burú. Àní sàmì àdúrà nítorí fẹ́ nkólú ó sì ọbẹ̀ ọba gbẹnu lọ. So eléyìí túmọ̀ sí pé ká má di mẹ́gáàdì mẹ́gáàdì kọkàn máa ṣọdẹ fáwọn ẹni tí ó jogún rẹ̀. Ó dájú pé téèyàn bá jẹ́ bẹ́ẹ̀ kò gbọ́n tó. Anabi sallallahu alayhi wa alihi wa sallam ó ní ibda bi nafsika thumma biman ta'ul. Owó rẹ̀ ń ara rẹ̀ ní kó kọ́kọ́ tọ́jú, lẹ́yìn náà ìyàwó àtọmọ rẹ̀. Báwọn òbí rẹ̀ náà bá ń bẹ́ ń kó kó ṣàánú wọn, lẹ́yìn náà ló tó kan gbogbo wọn, ara rẹ̀.